Aráàlú tó rí ẹ, ó ti bó ṣe ń wù ẹ, kò inú ẹ ò dùn sí ẹ. Ìwọ náà tí ó dẹ̀ wá bá ìwọ náà ti ń wò wípé ọ̀daràn dé, ìwọ náà fẹ́ ṣiṣẹ́, ò fẹ́ ṣiṣẹ́ agbófinró yẹn gẹ́gẹ́ bí agbófinró. So ọ̀tá ẹ ni ẹni tí ó wà níwájú ẹ, nítorí ìwọ náà ti ń wò pé ọ̀daràn ni. Ẹni tó sì ń bọ̀ náà, ó ti ń wò ẹ́ pé ọ̀tá òun ni ẹ́. Ọ̀tá méjì pàdé. Kò gbọ́, ọ̀tá méjì bá sì wà tí kì í ṣe pé ọ̀tá yẹn ọ̀tá àtìrandíran ni, ọ̀tá ayébáyé ni, kò lè parẹ́, kò lè tán. So ẹ lè expect yí pé kí àjọṣepọ̀ tó dán mọ́rán kó wà ńbẹ̀. Ọ̀gá gan míì kì í lè control ọmọ tó wà lábẹ́ ẹ̀ ńgbà míì. Bẹ́ẹ̀ ni. So ó kàn lè dá ọkọ̀ dúró, ó kàn ẹ ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀, á máa pé ẹ kàn rí pé ó ti kó sínú ọkọ̀, ó ti ní kọ́kọ́ níṣó, láì fi tó ẹni tó kó yín dé ibẹ̀ tó jẹ́ ọ̀gá níbẹ̀, láì fi tó létí pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo rí o tí mo fi ń gbé ọkọ̀ yìí lọ sí àgọ́ wa o. Kò ní sọ nǹkan kan, ẹ kàn rí pé ó kó sọ́kọ̀, ó dẹ̀ ń gbọ́kọ̀ lọ. Irú èèyàn bẹ́ẹ̀ tí ọlọ́kọ̀ náà bá wá yarí mọ́ ọ lọ́wọ́ lọ́nà, nígbà tó ti mọ̀ pé òun nìkan ló kúkú wà ní ọkọ̀, so kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ní tá bá wo ẹni tí irú ọlọ́pàá yìí, ẹlòmíín wà tó jẹ́ pé ó lè ti mu nǹkan lójú pópó ló sì wà. Nǹkan tó ti mú yẹn kò ní fún un ní àǹfààní láti rorí bó ṣe yẹ kó rorí. So ìwà tó máa hù, ìwà tí òun gan fúnra rẹ̀ tí kò expect pé òun lè hù náà ló máa hù pẹ̀lú nǹkan tó ti mú. Ní pé ká mu nǹkan, sójà àtọlọ́pàá wọ́n mu nǹkan dáadáa ni, iṣẹ́ tá a ti ṣe rí ni. So nígbà bá ti mu nǹkan, tẹ́ ẹ bá wá gbébọn dání, tẹ́ ẹ bọ́ sí títì, àti tètè mọ báwo ló nǹkan ẹ̀tọ́ tó yẹ kó o ṣe, nǹkan tó mu yẹn á ti borí ẹ lórí ẹ̀tọ́ tó yẹ kó o ṣe lójú pópó. Láti hùwà tó yẹ kó o hù pẹ̀lú èèyàn lójú pópó, o ò ní lè hù, inú máa tètè bí ẹ torí nǹkan tó ti mu.
Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Yorùbá wọn a máa dáṣà kan, wọn á ní ibi tó yẹ kéèyàn ti bá ọgbọ́n, béèyàn bá bá àgọ̀ ńbẹ̀, wọ́n ní ó máa ń bà nínú jẹ́. Èyí gan ló jẹ́ àkàwé tí màá máa fi wọnú ètò tòní. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olóyè Yunus Odùṣínà wà pẹ̀lú mi ní dédé àsìkò yìí. Mo kí yín sà.
Tó a kú dédé ìwòyí.
Ẹ ṣeun.
A kú fọmọnìyàn ṣe.
Ẹ ṣeun.
A kú kó lè dà tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Tọ́ níbi ọ̀rọ̀ dé báyìí, níbi adé yìí, ìròyìn kan jẹ jáde níbi tí ọlọ́kọ̀ kan àti ọlọ́pàá tí wọ́n ti jọ ń drag ara wọn nu mọ́tò, tọ́lọ́kọ̀ Uber yẹn dẹ̀ ń drive mọ́tò lọ́wọ́, tí ó sì gbé obìnrin kan sẹ́yìn, tóbìnrin yẹn bẹ̀rẹ̀ sí kégbe, tó sì bẹ̀rẹ̀ sí pariwo. Kódà obìnrin yẹn sọ wípé 2 million, 3 million, 4 million máa fún yín. Ó ń sọ bẹ́ẹ̀ fún ọlọ́pàá tó fún ọlọ́kọ̀ yẹn lọ́rùn pínpínpín, tí wọ́n wá jọ wá ń drag everything mọ́ra wọn lọ́wọ́ lójú òpópónà márosẹ̀. Nígbà tẹ́ rí fídíò yẹn, ọ̀pọ̀ ló ti rí fídíò yẹn o, kí ni tó kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Ṣe rí gẹ́gẹ́ bí agbófinró tó jẹ́ pé nínú iṣẹ́ yẹn ni mo gbọ́njú mọ́ bàbá tó bí mi sí, èmi náà dẹ̀ ṣe é, mo resign nínú ẹ̀. Nígbà tí mo kọ́kọ́ rí i, ah, ó jẹ́ nǹkan tó kọ mí lóminú díẹ̀. Ọ̀nà méjì ni ó pín sí. Gbogbo ẹni tí ó bá ti jẹ́ agbófinró, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń tá a jọ ń ṣe gẹ́gẹ́ bí àwọn civilian ni ló jẹ́ pé Kì í ṣe pé bóyá wọ́n bọ́n ṣe wù ẹ́, bọ́n ṣe rí ẹ bíi pé ọ̀tá ni ẹ́ náà ni. Uniform yẹn lásán, tí civilian bá rí ẹ, èrò ẹ̀ lọ́kàn kì í má rò pé èrò tó dáa sí ẹ náà ni. So ìkejì ni pé ìwọ náà tó wà ní ojú títì, tó o bá ti rí civilian, ìwọ gan ti máa máa wò wípé, "Ah, ẹni yìí, ọ̀daràn dé, màá fojú ẹ̀ hàn màbo." Èrò bó ṣe máa ń wà nìyẹn o. Ìdí tí ó fi jẹ́ pé ọ̀tá ni agbófinró àti aráàlú nìyẹn, nítorí aráàlú tó rí ẹ, ó ti bó ṣe ń wù ẹ, kò inú ẹ̀ ò dùn sí ẹ. Ìwọ náà tí ó dẹ̀ wá bá, ìwọ náà ti ń wò wípé ọ̀daràn dé, ìwọ náà fẹ́ ṣiṣẹ́, ò fẹ́ ṣiṣẹ́ agbófinró yẹn gẹ́gẹ́ bí agbófinró. So ọ̀tá ẹ ni ẹni tí ó wà níwájú ẹ, nítorí ìwọ náà ti ń wò pé ọ̀daràn ni. Ẹni tó sì ń bọ̀ náà, ó ti ń wò ẹ́ pé ọ̀tá òun ni ẹ́. So àárín yẹn ò lè dàn mọ́rán, kò lè dàn mọ́rán rárá àtọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé immediately tí mo rí yẹn, ah, mo ronú lórí nǹkan tí mo sọ yìí pé, ah, ọ̀tá méjì pàdé náà ní kò bí ọ̀tá méjì bá sì wà, tí kì í ṣe pé ọ̀tá yẹn ọ̀tá àti ìrandíran ni, ọ̀tá ayébáyé ni, kò lè parẹ́, kò lè tán. So ẹ lè expect yìí pé kí àjọṣepọ̀ tó dán mọ́rán kó wà ńbẹ̀. So ká wá ṣẹ̀ṣẹ̀ wá padà sórí kí ló fà á, báwo ló ṣe jẹ́ tọ́rọ̀ fi dà bẹ́ẹ̀, ìyẹn ni ó dẹ́kun ká sọ̀rọ̀ lé lórí báyìí.
Tọ́ ó dà nígbà tí ìròyìn máa gbé, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó sọ̀rọ̀ síta. Ó ní nígbà táwọn rí fídíò yẹn nípa ọlọ́pàá tó bẹ̀rẹ̀ sí í bá ọlọ́kọ̀ wọ làkàdí nínú ọkọ̀, ó ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lójú òpó ayélujára wípé ìkíní lẹ́bi, ìkejì lẹ́bi. Nígbà tó sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn tán, ó wá ní àwọn ti mọ ọlọ́pàá tó wúrú ìwà bẹ́ẹ̀, tí ìgbésẹ̀ sì máa tó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Nígbà tó sọ̀rọ̀ yẹn tán, ojúgbà rẹ̀ tó jẹ́ agbẹnusọ láti ìpínlẹ̀ Ẹdó, òun náà sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tó sọ yìí yóò jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí í wa eyín sí ẹ lára lójú òpó ayélujára o. Òun náà sì fèsì padà, ó tún ní òun ti mọ̀ tẹ́lẹ̀ pé igba ọ̀rọ̀ kò lè ṣeun ní láburú. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títọ̀ jókòó. Nígbà tí wọ́n á sọ ọ̀rọ̀ yẹn, ìyẹn túmọ̀ sí wípé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní táwọn èèyàn kan sọ ni o pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí wọ́n dá dúró, báwo ló ṣe di pé ọlọ́pàá yẹn ó wọnú ọkọ̀? Ó dà, ó wọnú ọkọ̀, ó ṣe jẹ́ ọlọ́pàá kan ṣoṣo ló wọnú ọkọ̀. Wọ́n ní lábẹ́ bó ṣe wù kó rí lóòótọ́, tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, kí ni tẹ́ lè sọ lórí ẹ̀?
Tó ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ pé a bí mi sínú iṣẹ́ agbófinró ni, èmi náà dẹ̀ ṣe dáadáa kó tó di pé mo fi sílẹ̀. Now, kì í ṣe àjèjì fún mi wípé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Mo á ihun tí n bá sọ nínú ẹ̀, nǹkan tí mo rí ni, nǹkan tèmi náà dẹ̀ mọ̀ ni, nǹkan tí mo ṣe ni.
Tẹ́ ẹ rí, tẹ́ ẹ mọ̀.
So mo gẹ́gẹ́ ọ̀rọ̀ tí n bá sọ, wọ́n ní ọ̀rọ̀ tí akúwárápá bá sọ ni, ká mọ̀ pé ọ̀run ló ti wá. Now, kì í ṣe ẹnìkan ṣo ló máa wà ní ojú pópó ní agbófinró pé bóyá à ń ṣe Pé à ń ṣe stop and search.
Wọ́n máa ń tóbi mélòó?
Ó kéré jù èèyàn mẹ́rin, láti mẹ́rin lọ sí òkè. Now, tá a bá dá ọkọ̀ dúró bẹ́ẹ̀, tẹ park ẹ̀, tẹ́ ẹ béèrè àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ béèrè, tí nǹkan yẹn tó bá dà pé bóyá ó kù díẹ̀ kí á tó, torí àwọn offence kan wà tá a lè gbé èèyàn lọ station, àwọn kan wà tí kò nídìí pé à ń gbé lọ station. Tẹ́ bá gbàwé ẹ̀, ìwé ọkọ̀ ẹ̀ tẹ́ gbà, ẹ̀ mú bó tiẹ̀ sá lọ bí ò wá, ẹ̀ mú, nítorí nọ́mbà ọkọ̀ ẹ̀ sá ti wà ní ìwé ọkọ̀ ẹ̀ ti wà lọ́wọ́ yín, nọ́mbà ẹ̀ ti wà lọ́wọ́ yín. So but àwọn kan wà tó jẹ́ pé ó ṣeé ṣe ká ní a máa gbé e lọ sí àgọ́ ọlọ́pàá, bíi bóyá suspected stolen vehicle. Irú yẹn sì, a lè pé kí agbófinró kó kàn fi sílẹ̀ pé kó padà wá o, kó gbọ́kọ̀ ẹ̀ yìí padà wá o, ìyẹn ò ṣeé ṣe.
At that spot tá a ti detect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bí bóyá o ti wo engine number, ó yàtọ̀ sí eléyìí tó wà nínú ìwé, tàbí kó jẹ́ pé wọ́n ti file ẹ̀, chassis number ó yàtọ̀ sí èyí tó wà nínú ìwé, tàbí kí wọ́n ti file ẹ̀.
Èwo ló ń jẹ́ file ẹ̀?
Wọ́n máa ń fi file tí wọ́n fi ń file kíní, àwọn tó ń ṣe, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe. So wọ́n á file nọ́mbà yẹn kúrò, wọ́n á tún tẹ̀mí lé lórí.
Sórí ẹ̀.
Àwọn tó máa ń ṣe, àwọn àgbẹ̀dẹ tí wọ́n máa ń ṣe, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe. So ọ̀pọ̀lọpọ̀ stolen vehicle ni wọ́n máa ń sábà ṣe bẹ́ẹ̀. So tí ọlọ́pàá bá wá dúró, dá ọkọ̀ kan dúró, tó wò tàbí tó wo ara gíláàsì mọ́tò, irú ẹ̀, àwọn mistake kan wà tí àwọn èèyàn máa ń ṣe tí wọ́n fi máa ń wò pé ọlọ́pàá ń ṣàṣejù o. Gíláàsì ọkọ̀ ẹ fọ́, díngí ọkọ̀ ẹ ó fọ́, ó wá lọ ra ìmíì.
Lábúlé pátì.
Ìmíì tí wọ́n lọ rà lábúlé pàtì yẹn, wọ́n ti nọ́mbà ọkọ̀ kan ti wà lára ẹ̀, ó kàn gbé síbẹ̀ sínú ọkọ̀ ẹ̀.
Kọ nọ́mbà sára ẹ̀.
Nọ́mbà ọ̀tọ̀ ló wà nínú ọkọ̀ tiẹ̀, nọ́mbà ọ̀tọ̀ ló wà nínú kíní.
lára gíláàsì.
Irú yẹn ń sìn, ọlọ́pàá máa fura sí i, pàápàá jùlọ kó máa ní receipt tí ó fi ra ìyẹn, kó má ní lọ́wọ́.
Ó fi
Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́kọ̀ ni ò sì ní ní receipt ẹ̀ lọ́wọ́ tó fi rà. Abúlé ló ti lọ rà, receipt wọn wọ́n issue fún kò sí Lára ọkọ̀ tó ń ṣá.
Lára ọkọ̀ tán ṣá. A sì mọ̀ bóyá jí ọkọ̀ tán ṣá ni.
Tó bá wọn jọ́kọ̀ yẹn gbé ni. So, irú yẹn sì mistake. Then wiper ọkọ̀ ní ara ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti máa ń kọ nọ́mbà sí.
Nọ́mbà sí.
Ìwọ kàn lọ abúlé, ó ra wiper, ó kì í sínú ọkọ̀ ẹ, ọ̀tọ̀ ní nọ́mbà tó wà ńbẹ̀, ọ̀tọ̀ ní tó wà nínú mọ́tò ọkọ̀ tiẹ̀. Tọ́lọ́pàá bá mọṣẹ́ ẹ̀ níṣẹ́, gbogbo wọn yẹn náà ni ọlọ́pàá máa ń ṣọ́. Bọ́mbà máa ń ṣọ́, àwò wọ́n máa ń kọ nọ́mbà sí ara bọ́mbà náà. So tí ọlọ́pàá kan bá wá rí irú nǹkan bẹ́ẹ̀, á wò pé, "Ah, báwo ni nọ́mbà eléyìí ṣe jẹ́? Báwo ni eléyìí ṣe jẹ́? Nọ́mbà tó wà nínú ọkọ̀ ẹ ti yàtọ̀ sí eléyìí tí ó wà nínú bíbá yìí, báwo ló ṣe jẹ́?" Ẹni ẹlòmíì lè ṣàlàyé ní tọmọlúàbí tó jẹ́ pé benefit of doubt máa wà ń bẹ̀, téèyàn máa wò pé wẹ́, àní kó máa lọ. But ìmíì wà tó jẹ́ pé kò ní ṣe é fojú fò,
tí ó farahàn gédéńgbé.
tí ó Farahàn gédéńgbé. Ó dáa, owó béèrè ìwé mọ́tò, ìwé mọ́tò ò pé, driving license kò ní, gbogbo nǹkan ẹ wá tún rí irú àwọn àléébù bẹ́ẹ̀ ní ara ọkọ̀ ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, ó wo ìmúra ẹ̀, ó wo ìmúra yìí pé ìmúra yìí ò jọ tọmọlúàbí. Ó wo ojú ẹ̀, ó rí pé ojú yìí ó kò fanimorous, ojú ọmọlúàbí kọ́ leléyìí.
Bí ó tiẹ̀ tún lu tí ó gbé yẹrí
Ó ṣe ó ṣeé ṣe kí ọlọ́pàá yẹn, agbófinró, kó fura sí i pé ọkọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ̀ tí wọ́n jí gbé ni. So irú yẹn sì kì í ṣe pé a lè sọ pé àgbàwé ọkọ̀ ẹ̀kẹ́ wá sọ pé tó bá dọ̀la kó gbọ́kọ̀ yẹn wá o, àtiwọ́ náà o. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. A fẹ́ gbé lọ sí àgọ́ ọlọ́pàá.
Tẹ́ bá fẹ́ gbé lọ ńkọ́?
Bẹ́ẹ̀ bá fẹ́ gbé lọ ságọ́ ọlọ́pàá, èèyàn mẹ́rin ló wà nínú lójú títì, lójú pópó.
Ẹnìkan ní ó wọnú mọ́tò.
Èèyàn kan ò ṣeé sọ yí pé ó yá, máa gbé ọkọ̀ yìí lọ. Ó ṣeé ṣe kẹ́ ẹ delay ẹ̀, tàbí kẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin yẹn kẹ́ ẹ gbé ọkọ̀ yẹn lọ sí station, kẹ́ ẹ padà sí ibi iṣẹ́ yín, tàbí kẹ́ ẹ jẹ́ kó tó bí àkókò kan tí ẹ rí wípé ẹ ti fẹ́ ṣíwọ́. Ó sá ní àkókò téèyàn máa ṣíwọ́, ẹ máa gbé lọ sí àgọ́ yín láti lọ ṣèwádìí. Tàbí ayé tá a wà nísìn, ayé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni.
Hello.
Ẹ pè tẹ̀sán, ẹ máa bọ̀ o, a rí nǹkan báyìí báyìí o, ẹ wá bá wa gbé ọkọ̀ yìí nìṣó ní tẹ̀sán o.
Ẹ fún wa lọ́lọ́pàá mẹ́ta o.
Ó dáa, ó rẹwà, ó sì wuyì, ó sì mọ̀gbọ́n wá ju wípé kẹwàá ní kẹ́nìkan kan kò sínú ọkọ̀, ọ̀yá máa gbé e lọ. Ẹ wá wò ó ní ojú pópó bẹ́ẹ̀ náà o, ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ pé ẹ jọ wà ní ojú pópó pé ẹ̀ ń ṣe stop and search, tó jẹ́ ti inú tiẹ̀ ló máa máa dá ṣe.
Nínú àwọn ọlọ́pàá. tọ́jọ́ wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà dáadáa. Àrí ẹ ṣe bá a jọ ń ṣe iṣẹ́ tí mo ṣe dáadáa ni. Àìmọye ìgbà tó wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó dá ọkọ̀ dúró, ọ̀gá tó wà ńbẹ̀, ọ̀gá náà lè jẹ́ ọ̀gá tó jẹ́ pé wọ́n ya alápàrá ni gbogbo wọn.
Ẹ ṣe àwò.
Ṣé mọ̀ kó jẹ́ àìkànjẹ́ ẹjọ́ máa máa dápàrá, kìíní tó kìíní náà ni gbogbo yín jọ wà níbẹ̀.
Ọ̀gá gan míì kì í lè control ọmọ tó wà lábẹ́ ẹ̀ ńgbà míì. Bẹ́ẹ̀ ni. So ó kàn lè dá ọkọ̀ dúró, ó kàn ẹ ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀, á hàn pé ẹ kàn rí pé ó ti kó sínú ọkọ̀, ó ti ní kọ́kọ́ níṣó, láì fi tó ẹni tó kó yín dé ibẹ̀ tó jẹ́ ọ̀gá níbẹ̀, láì fi tó létí pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo rí o tí mo fi ń gbé ọkọ̀ yìí lọ sí àgọ́ wa o. Kò ní sọ nǹkan kan, ẹ kàn rí pé ó kó sọ́kọ̀, ó dẹ̀ ń gbọ́kọ̀ lọ. Irú èèyàn bẹ́ẹ̀ tí ọlọ́kọ̀ náà bá wá yarí mọ́ ọ lọ́wọ́ lọ́nà, nígbà tó ti mọ̀ pé òun nìkan ló kúkú wà nínú ọkọ̀, so kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Irú eléyìí tí ó ṣẹlẹ̀ yìí á ṣẹlẹ̀, because nínú ọkọ̀ yìí nísìnyí, a rí i pé ọlọ́pàá yìí nìkan ló wà níbẹ̀. Nínú kíní àwòrán tá a wò yẹn, a rí i pé òun nìkan ló wà nínú ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í bá ọlọ́kọ̀ yìí da ìjàkadì nínú ọkọ̀. Pẹ̀lú bí ó ṣe wá rí bẹ́ẹ̀ náà, látẹ̀ pé ọlọ́kọ̀ yẹn bó ṣe ń sọ pé ó ń gbé òun lọ, kò gbé òun gba tẹ̀sán, ó ń gbé òun lọ. Now, láàrin Èkó, mo rò pé mi rò pé ẹ lè rìn kìlómítà 20 tán kẹ́ tó kan àwọn agbófinró ń bi lọ́nà ní ojú pópó. Á tẹ̀sí calm down, á jẹ́ kí wọ́n dé checking point kan. Lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn tó wà ńbẹ̀ wọ́n á dá ọkọ̀ yẹn dúró. Ọlọ́pàá ni ẹ́, kó o yọjú lásán, kó o máa pariwo "Ẹ gbà mí, ẹ gbà mí o", wọ́n á sáré tẹ̀lé ẹ lẹ́yìn.
Ó mọ̀ dàbí e dey carry me go where I no know.
So irú yẹn ń sìn ní tá bá wo ẹni tí irú ọlọ́pàá yìí, ẹlòmíín wà tó jẹ́ pé ó lè ti mu nǹkan lójú pópó ló sì wà. Nǹkan tó ti mú yẹn kò ní fún un ní àǹfààní láti rorí bó ṣe yẹ kó rorí. So ìwà tó máa hù, ìwà tí òun gan fúnra rẹ̀ tí kò expect pé òun lè hù náà ló máa hù pẹ̀lú nǹkan tó ti mú. Ṣé rí gbogbo eléyìí, I'm talking from experience. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni mò ń sọ o, kì í ṣe pé bóyá ẹ má jẹ́ ká pe a lè pàfin, ká má pàfin lóyìnbó fúnra wa rárá. Ní pé ká mú nǹkan, sójà àtọlọ́pàá wọ́n mú nǹkan dáadáa ni, iṣẹ́ tá a ti ṣe rí ni. So nígbà bá ti mú nǹkan, tẹ́ ẹ bá wá gbébọn dání, tẹ́ ẹ bọ́ sí títì, àti tètè mọ báwo ló nǹkan ẹ̀tọ́ tó yẹ kó o ṣe, nǹkan tó mu yẹn á ti borí ẹ lórí ẹ̀tọ́ tó yẹ kó o ṣe lójú pópó. Láti hùwà tó yẹ kó o hù pẹ̀lú èèyàn lójú pópó, o ò ní lè hù, inú máa tètè bí ẹ torí nǹkan tó ti mu. So ìbínú yẹn lásán, ẹni tó dẹ̀ ń bọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti sọ ṣáájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé ọ̀tá ni ẹ́ fún un. Ìwọ náà tí o wà lójú pópó, o ti rí i pé gẹ́gẹ́ bí criminal, ọ̀tá ni fún wọn náà. So ó wá ń sọ̀rọ̀ tí ó lè bí ẹnu, tí wọn náà sì ti mú nǹkan, wà bínú. So èèyàn á tún wá bínú kọjá ààlà.
Bínú kọjá ààyè.
So tó bá bínú kọjá ààyè yẹn, ó máa wá mú kí gbogbo ẹbí wọ́n shift ẹ̀ lé lórí, nítorí bó bá jẹ́ pé ó gbébọn dání nínú kíní tá a rí yẹn, ó ṣeé ṣe kó gbébọn, kó fi lóun fẹ́ fi threaten ẹ̀ pé kó lè dá ọkọ̀, kó lè kó jánu ọkọ̀, kí ìyẹn náà lọ́ ìbọn mọ́ lọ́wọ́, kí ìbọn yìn, ẹ̀mí á lọ sí i. Ó ṣeé ṣe Kẹ́mi lọ sí i tó bá jẹ́ pé ó gbébọn lọ́wọ́ ni. Mo mọ̀ pé ọlọ́pàá yẹn ò mi rò pé ó gbébọn lọ́wọ́. Tó bá dẹ̀ gbébọn lọ́wọ́, á jẹ́ pé ó tún lo làákàyè tí ò fi fìbọn threaten ẹ̀ pé wọ́n á pa ẹ́, wọ́n á tó bá dúró, débi pé ọlọ́kọ̀ yẹn náà á lọ́ ìbọn mọ́ ní ọwọ́. Bá a ṣe rí ọlọ́kọ̀ yẹn náà fúnra rẹ̀ nínú àwọn nǹkan tí tá a wò yẹn, rí pé agídí ọkàn wà fún òun náà fúnra rẹ̀. Bọ́lọ́pàá bá tiẹ̀ sọ
Ibi tí ìbéèrè mi lọ náà ni pé ṣé ọlọ́kọ̀ yẹn ò lẹ́bi náà ni?
Bọ́lọ́pàá bá tiẹ̀ sọ pé ó yá nìṣó, bójú òun nìkan náà ló wà nínú ọkọ̀, tó yá ní nìṣó ní àgọ́ wa, téèyàn ò bá lẹ́bọ lẹ́rù, tẹ̀lé e lọ síbẹ̀. Ńgbò bá débẹ̀, ṣèbẹ́jọ́ ló rò, ìkà kọ́ ni ó ìkà bí ìkà bá ṣe kinní kan, ìkà kọ́ ni ó dáa. Tiẹ̀ wọ́n náà ṣàròjọ tiẹ̀, èèyàn ló wà nínú ọkọ̀ tẹ́ tó gbé, Mo dẹ̀ irú bóbìnrin yẹn ṣe sọ pé 2 million, 3 million, kì í ṣe èèyàn yẹpẹrẹ gẹ́gẹ́ bí mo ṣe bí a ṣe ń gbóhùn ẹ̀ yẹn pẹ̀lú nǹkan tó ń sọ yẹn pé òun á fún 3 million, òun á fún 2 million, ah, kì í ṣe èèyàn yẹpẹrẹ. Ẹni yẹn náà á rí òun wí ní station yẹn, kò lè wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ní station tí dírẹ́fà sọ tiẹ̀, kí obìnrin yẹn náà kó sọ tiẹ̀, kí àwọn tó wà níbẹ̀ tí wọ́n ń gbọ́, ọ̀gá tó wà ní station kó má rí nǹkan kan sọ sí i. Ah, no, láì jẹ́ pé bóyá ó ti di ogun oní à ń lọ steering mọ́ra ẹni lọ́wọ́ bí a ṣe rí ìwò yẹn o. Ọ̀yá ní so station, ilé ọgbà ọlọ́pàá kì í ṣe ọgbà ẹ̀wọ̀n. Débẹ̀, èèyàn ló wà níbẹ̀, sọ tẹnu ẹ̀ pátápátá, wọn á níwèé òpin. Àmọ́ irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ọlọ́kọ̀ yẹn ṣe ṣe yẹn, á jẹ́ pé nǹkan kan wà ní abẹ́ ẹ̀ tí kò fẹ́ kí àṣírí ẹ̀ ò tú, torí ó ti mọ̀ pé tóun bá dé station, wọ́n ó ṣeé ṣe kí wọ́n ní wọ́n fẹ́ tú ọkọ̀ òun. Ó dẹ̀ ṣeé ṣe kí nǹkan tó lòdì sófin kó wà nú ọkọ̀ yẹn. Nínú àtẹ̀jáde yìí nísìn, a rí i pé àti wọn àti rí ọlọ́kọ̀ yẹn. Ó dà pé ọlọ́pàá nìkan ni wọ́n sì sọ pé wọ́n sì rí báyìí. Irú obìnrin tí ó post kinní yìí náà, ká dẹ̀ pé wọ́n bá rí òun náà ní ìsìn, ó lè má mọ ọlọ́kọ̀ yẹn gangan, ṣebí Uber ni wọ́n pè. Àmọ́ ẹni tó máa book fún Uber, ó sáà ní ibi tó ti book fún. So tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ yẹn ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ, wọ́n á rí ẹni yìí, wọ́n á rí i mú jáde.
Ó dáa, pẹ̀lú gbogbo àlàyé yìí, àwọn èèyàn kan wá ní àá gbogbo wa la mọ̀ wípé ńgbà míì nǹkan á máa yí padà, kódà wọ́n á máa kógbó sí ni lápò. Bóyá ọlọ́kọ̀ yìí sì ti ní àwọn experience burúkú rí pẹ̀lú bóyá elétò ààbò rí ni, tó wá fà á tó fi wò pé tóun bá dúró, wọ́n lè kógbó sí òun lápò, wọ́n lè kó bọ́ọ̀bọ́ọ̀ bọ̀ ń lọ́wọ́, wọ́n lè kó ọ̀rọ̀ míì yí ọ̀rọ̀ míì lé òun lórí. Ṣé àwò pé bóyá irú ìdí báyìí ló fi bẹ̀rẹ̀ sí, torí irú ẹ̀ kan fẹ́ẹ́ ṣẹlẹ̀ níbì kan, kì í ṣe irú ẹ̀ gangan tán, ṣùgbọ́n ó jọra. Wọ́n ní ohun tó bá jọ la fi wé ohun. Èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Níbi tí ọlọ́pàá tó ti dá wa dúró ńjọ́ kan, àwọn oníròyìn ni à ń báṣẹ́ lọ, kò tiẹ̀ tí ó béèrè ID card, ID card wà nínú báàgì ní ẹ̀yìn búùtù. Ok, ǹjẹ́ kí bó ṣe sọ wà kó báyìí, ah, ó wá rántí pé ẹ̀yìn búùtù ló wà nínú báàgì, pé ó wà nínú báàgì. Bó ṣe ń ṣílẹ̀kùn yẹn, wá ní, ah, wáyé tó máa ṣílẹ̀kùn pé tó máa pé kìnìún wá ní bó ṣe fẹ́ ṣílẹ̀kùn báyìí, ó ní ID card wà lẹ́yìn búùtù. Ǹjẹ́ kó dẹ̀ lọ síbẹ̀, ó dẹ̀ lọ ṣí búùtù, ó dẹ̀ fi ID card yẹn hàn, ló bá dàrú. Ó ní ẹ àwọn tó yòókù tó wà nínú mọ́tò nǹkan, ó tí ì béèrè ID card lọ́wọ́ tiwọn. Gbogbo ọlọ́pàá kan ló wá wá tó wá dẹ̀rọ gbogbo ẹ̀.
Nínú àwọn tó jọ wà lójú pópó.
Tá a bá wò láàrin yẹn, ká wá sọ pé gbogbo wọn wọ́n rí bákan náà, wọ́n á fi wò pé káwọn pẹ̀lú ọ̀bọ̀ jáwùrà, ṣe mọ̀ pé wọ́n lè bẹ̀rẹ̀ sí lọ́ nǹkan míì mẹ́lòmíì lẹ́sẹ̀. Irú ẹ̀ ń ṣẹlẹ̀, kí lẹ rí sí yẹn?
Ẹ ní ojú ìwòye tèmi, gbogbo ẹni tó bá wà ní ojú pópó yẹn, gbogbo wọn ò lè rí bákan náà. Tó ti yé nsìn, kò sí bó ti wù kó rí, bí gbogbo wọn ò lè sùn kí wọ́n kọrí síbì kan náà.
Títọ̀rọ̀ oní Uber yìí wá ń kọ́, kí ló fà á tó jẹ́ pé òun àti òun nìkan ló wà nínú ọkọ̀ oní Uber?
Irú ẹ̀hún ni mo ti sọ ní ẹ̀ẹ̀kan yẹn pé ẹlòmíì á kàn déédéé, kò ní nǹkan, kò ní jẹ́ kí ọ̀gá tó wà, bí mo ṣe ń wo rank ẹ̀, bí mo ṣe ń wo
Lẹ́ẹ̀kan. Ní àmì rank yẹn.
Kíní tó wà ní apá ẹ̀ yẹn kì í ṣe rank and file. Kì í ṣe rank and file. Ṣé mo àwọn tó ń pè ní rank and file?
Kí ló ń pè bẹ́ẹ̀?
Àwọn tó ń pè ní rank and file, láti constable dé orí sergeant, láti inspector lọ sókè, àwọn èèyàn kì í ṣe rank and file. Gẹ́gẹ́ bí mo sì ṣe ń rí, kì í ṣe láyàdì yẹn, kì í ṣe ti rank and file.
Kí wàá ní tiẹ̀?
So From inspector upwards ni ẹni tí mò ń wò yẹn.
Ibo lágbára tiẹ̀ mọ́?
So ẹni yẹn dẹ̀ ní bó ti wù kó rí ní ojú pópó, inspector of police ó lè kó àwọn ọmọ lọ sí ojú pópó.
Pé ọ̀gá ni àbí?
Ọ̀gá ni. So bó ṣe wá jẹ́ pé òun ló wá wà nínú ọkọ̀ gẹ́gẹ́ bí ọ̀gá, So ó lè jẹ́ ASP náà ló máa jẹ́ bóyá bí ọ̀gá tó wà ń bẹ̀ o, òun jẹ́ ẹni tó next sí tó ti yé sìn.
Ló rúyàn lójú.
Àmọ́ èyí tóun kó jẹ́ náà, àwọn kan wọ́n ṣàjọ wà ní ojú pópó yẹn.
Kó tó di pé òun nìkan ló bọ́ sínú ọkọ̀ tí ó ń gbé ọkọ̀ lọ. Sẹ́rí, tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, ní tá a bá bójú wo àárín yẹn bó ṣe rí, nítorí lóòótọ́ ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó, àmọ́ nǹkan tó transpire láàárín wọn kó tó di Kó tó di pé a rí ọlọ́pàá nínú mọ́tò ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí struggle mọ́ra wọn lọ́wọ́.
pé wọ́n mọ̀ pé ilé ọ̀rọ̀.
A lè sọ irú báwo wọ́n ṣe jọ sọ̀rọ̀, kí ni wọ́n ọ̀rọ̀ wọn wọ́n jọ exchange láàárín ra wọn gbà wọ́n dá a dúró kó tó di pé ìyẹn kó sí ọkọ̀ ẹ̀. Ìgbà míì sì ní ẹ lè dá ọkọ̀ dúró lójú pópó kó jẹ́ pé àárín títì ló wà, kí ẹ wá fẹ́ sọ pé kó park, kẹ́ ẹ ti fura sí pé ọ̀gbẹ́ni yìí ó ṣeé ṣe kó sá lọ, kó má fẹ́ dúró, kẹ́ ẹ wá wò pé ọkọ̀ yìí á dẹ̀ fura sí, bóyá èèyàn ti lè rí nǹkan kan tó fura sí gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo sọ jẹ́ ẹ̀ náà pé téèyàn ò dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún un, ó yá, parking yẹn tó fẹ́ sọ pé kó park yẹn, o lè ṣílẹ̀kùn kó wọlé, kó wá ní ó yá, park. Ó lè jẹ́rú yẹn ló ṣẹlẹ̀ tí ọ̀gbẹ́ni wọnú ọkọ̀ wípé kó park tó nà sọ́pàá òkè tó fi ń lọ ní tiẹ̀.
Tí yẹn sì mọ̀.
So ṣé mọ̀, àmọ́ kí ni nǹkan tó genesis nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Àwọn yòókù rẹ̀, àwọn ọlọ́pàá yòókù rẹ̀ tí wọ́n wà ń bẹ̀ ṣáwọn lè gbá tẹ̀lé wọn?
So nígbà tí Irú yẹn náà, ara ìkan nìyẹn. Now, ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá jọ wà ní ojú pópó, ó yẹ kí a máa fi ọ̀wọ̀ fún ẹni tó bá jẹ́ bí ọ̀gá ń bẹ̀. Ó dẹ̀ yẹ kí a máa dátọ́ ara wa mì. Ọ̀pọ̀lọpọ̀ gbàǹgbà míì máa wà tó jẹ́ pé ẹjọ́ máa wà lójú pópó tó jẹ́ pé inú yín lè má dùn síra yín. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Lójú àjọ wà lójú pópó àti corporal kan, ìdíyẹ tó fi ń ṣe ó ń bí mi nú, so mo ní láti kúrò lọ́dọ̀ wọn.
Bí àwọn ìkùnsínú wà.
Mo súnmọ́ sálẹ̀ yẹmọ̀, mo súnmọ́ sálẹ̀. Níjọ́ tí mò ń sọ yìí, a wà ní roadblock kan, à ń pè bẹ̀ ní Ojúpà ní Adó-Odò. Ìjà tèmi àti ẹni yẹn jà yẹn, ìwọ̀nba pé inú ń bí mi sí yẹn ló kó wa yọ ní alẹ́ ẹjọ́ yẹn.
Ah, lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni, ní alẹ́ ẹjọ́ yẹn, bí mọ́tò kan, àwọn dá mọ́tò yẹn dúró, wọ́n ní wọ́n ṣe ọwọ́ sí pé kó park sí ọ̀dọ̀ mi ń bí báyìí. So bó ṣe wá dọ́dọ̀ mi yẹn mọ̀, inú tó ń bí mi sí corporal yẹn ló sọ pé kó park sọ́dọ̀ mi. Ó wá pè mí pé, "Check that vehicle very well." Mo dẹ̀ gbé ìbọn kìíní kan à ń pè ní smoke pistol, a máa fi ń yin tajútajú, òun ló wà lọ́wọ́ mi. Kò sí kíní tajútajú, kò sí inú ẹ̀. So Òfìfo ẹ, mo kàn gbé dání fún camouflage náà ni.
Òfìfo gan ni. Kákan sáà
So bí àwọn yẹn ṣe wá súnmọ́ ọ̀dọ̀ mi báyìí tán park sọ́dọ̀ mi, mo kàn sọ pé, "Don't mind that corporal, go away." Sẹ́wọ̀n bí mo ṣe sọ bẹ́ẹ̀, ọ̀gbẹ́ni yẹn kàn ó ṣí seat mọ́tò yẹn, ó sùn báyìí ni, ó kàn dìde báyìí, ó dẹ̀ gbé ìbọn jáde.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
SMG, submachine gun ní gan ìbọn yẹn. Ó dẹ̀ gbé jáde, ó ní, "Don't mind that stupid corporal, this is your life." Wọ́n dẹ̀ zoom away.
Ó ní, "This is your life."
Ó dẹ̀ zoom away.
Ó fi hàn yín pé this is your life.
Ó dẹ̀ zoom away. Wọ́n lọ fíàn. Ṣe rí, mo ń gbọ̀n, ẹsẹ̀ mi ń gbọ̀n. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń wáyé ní àárín Ẹni tẹ́ ẹ jọ wà ní ojú pópó nígbà míì, tó jẹ́ pé irú gbóyún ṣe kó sínú ọkọ̀ yẹn, ó lè ti ní grudges pẹ̀lú àwọn tó kù, kó kàn wò pé òun mú ọkọ̀ yìí lọ sí station, tàbí kó jẹ́ pé ó fẹ́ sọ pé kó park, kó kó sínú ọkọ̀ ẹ̀ pé kó fi park kí yẹn fi kó yẹn kí nǹkan fi move fún tiẹ̀, tàbí pé kó kàn wò pé ọ̀gá tó wà níbí báyìí, nǹkan kan náà kú láwọn ẹlòmíì lè jẹ́ ASP, kẹlòmíì jẹ́ inspector, kí inspector yẹn kó senior ASP. Yes, rank kò dọ́gba, ó lè ó lè jù bẹ́ẹ̀ Tó jẹ́ ASP ju inspector lọ ní rank.
ASP àti inspector. Èwo ló jù? ASP, Assistant Superintendent of Police.
Bẹ́ẹ̀ni. But irú nísìn, bóyá wọ́n enlist wọ ní bíi 1991, kó jẹ́ òun bóyá bíi year 2000 ni wọ́n enlist ẹ̀ as a cadet, bóyá bíi cadet inspector ni, ẹ mọ̀ pé rank ẹ̀ máa sáré yá. So irú yẹn ń sìn, òun máa wo time tó ń wà enlisted into police job pẹ̀lú time tẹ́lẹ̀ yìí pé pé wọ́n ló máa pàṣẹ fún mi.
Ibi tí mo ti wà
Ìyẹn ní ìkejì. Ọjọ́ orí ẹ̀ gan tún lè ju tiẹ̀ lọ. Ẹni tó pè tó jẹ́ pé ọ̀gá yìí o, ọjọ́ orí ti ẹni tó tí rank ẹ̀ ò tó ti yẹn kó tún ju tiẹ̀ lọ. Tí ó ti yé nísìnyí tó a kì í fọjọ́ orí fi wo ọ̀rọ̀ rank ọlọ́pàá dé. So bet ẹlòmíì máa wò pé pẹ̀lú ọjọ́ orí òun, ọmọ eléyìí ló máa control òun ní ojú pópó, ó lè fi yẹn kó máa fi hùwà tiẹ̀. Irú ẹ̀ lè ṣẹlẹ̀ kírú nǹkan báyìí tí ó ṣẹlẹ̀ yìí kó fi ṣẹlẹ̀ náà. So ọ̀pọ̀lọpọ̀ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló lè wà tí ó lè mú kí irú nǹkan tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Tọ́ ó dáa, ẹ fi àmọ̀ràn síta fáwọn tó ń wò wá, pàápàá àwọn ọlọ́pàá pẹ̀lú.
Àmọ̀ràn tèmi ò ju wípé gbogbo àtọlọ́pàá àti civilian, àwọn méjèèjì ni ká jọ fúnra wa lámọ̀ràn. Ṣe rí gbogbo ẹni tó bá ti jẹ́ agbófinró tó ń gbé nǹkan ìjà dání, tó gbé even nǹkan wọ́n ní ó lápátí ò lápátí, ta ló jẹ́ kí wọ́n kọjú ìbọn sóhun? Tẹ́ ẹ bá ti rí irú èèyàn bẹ́ẹ̀, ẹ jẹ́ ká calm down, ká fi gbogbo ara ká fi calm down pátápátá. Kò sí bó ní nǹkan nìyẹn fẹ́ provoke ẹ tó, má bínú, continue begging.
Nítorí ẹ̀mí lójú.
Nítorí ẹ̀mí tiẹ̀ tó ń dù yẹn, because ẹni tó gbébọn dání, o mọ̀ bóyá ó ti mú nǹkan, o ò mọ irú nǹkan tó ń bí inú láti ilé tó fi wá síbi iṣẹ́, o mọ̀ bóyá ọpọlọ ẹ̀, bóyá ó pé àbí ò pé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nínú iṣẹ́ agbófinró, ó yẹ kí wọ́n máa lọ yẹ ọpọlọ gbogbo wa wò ní lóòrèkóòrè, torí nǹkan míì tí máa máa ṣe ẹlòmíì tẹ́ ẹ̀ ní mọ̀ wípé nǹkan ti ń ṣe. Ó wà bẹ́ẹ̀ o dáadáa. Mo ti rí èèyàn bẹ́ẹ̀ rí nínú wa nígbà tí mo ṣì wà nínú iṣẹ́, tó jẹ́ pé nǹkan ń ṣe, àwọn èèyàn ò tètè fura sí i. Ọ̀gá wa kan tó jẹ́ bí ọmọ àgbà náà ni bàbá yẹn ló head wa ń bẹ̀ ńgbà náà, ló wò pé "Ah, nǹkan ṣe láńgbájá o," ló bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lórí ẹ̀ la fi mọ̀ pé nǹkan ń ṣe, ni wọ́n fi bẹ̀rẹ̀ sí í gbébọn fún un mọ́. So wọ́n bẹ̀rẹ̀ sí fi sí station, so counter ló ń wà. So irú yẹn sì, ọ̀pọ̀lọpọ̀ náà ló dẹ̀ wà bẹ́ẹ̀. So tí ẹ bá ti rí ẹni tó gbé ìbọn dání lójú pópó, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Àwa náà tá a sì wà jẹ́ agbófinró náà, ah ah, ẹ̀yin lóòótọ́, uniform tá a wọ̀ ó máa ń intoxicate wa. Bẹ́ẹ̀ni, civilian máa ń dàbí just ordinary something, bloody civilian. So civilian ò jẹ́ nǹkan kan lójú èèyàn. So bẹ́ẹ̀ téèyàn bá wá jẹ́ ẹni tó wọ́n bí ire láti ilé ire, so èèyàn ò ní jẹ́ kí agbára yẹn kó máa gún òun anyhow. No, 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 no. A sáà ń rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró ilẹ̀ bòmíì, a rí bí wọ́n ṣe máa ń ṣe títí wọ́n máa fi sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n báyìí. "Yes sir, yes sir," wọ́n máa ṣe fún ẹ. "Please sir, can you park? Please sir, can you show me your this? Please sir, please sir, please sir." Yẹn gan á ti perplex ìwọ gan sef.
Wọ́n dẹ̀ ń sìn ẹ́ lọ ibi tó fẹ́. So that is the only thing. A gbọ́ àwa tá a jẹ́ agbófinró náà, a gbọ́dọ̀ fi tọmọlúàbí, a gbọ́dọ̀ máa fi ṣiṣẹ́ wa tá à ń ṣe. Lóòótọ́, agbára wà fún wa rẹpẹtẹ gan ni o, but a gbọ́dọ̀ fi tọmọlúàbí ká fi ṣe.
Ká fi ṣe.
Ìmọ̀ràn mi nìyẹn.
Tọ́ ó dà, ẹ pe nọ́mbà yín síta kẹ́ ẹ sì dárúkọ yín fáwọn èèyàn.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ tèmi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Orúkọ mi ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn gbogbo Ìtòkò Tuntun ní ìlú Lábàìwá ní Abẹ́òkúta. Ẹ ṣé púpọ̀.
Tọ́, ẹ ṣeun ṣeun. Tọ́, ibi ọ̀rọ̀ dé dúró yìí, ibí yìí láti máa ṣẹnu ró ní déédéé àsìkò yìí. Ẹ má gbàgbé pé Àlàní Nightingale ó tó ṣe give away wọn láìpẹ́ láì jìnnà, ní kò pẹ́ kò pẹ́. Torí ìdí èyí, máa rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní déédéé àsìkò yìí láti lọ follow kí ẹ sì subscribe fún Àlàní Nightingale lórí YouTube, Àlàní Nightingale náà ni, lórí Instagram, Àlàní Nightingale náà ni, lójú àwọn òpó ayélujára yẹn, Àlàní Nightingale ni. Àwọn orin aládùn ló wà ńbẹ̀, àwọn ìbéèrè ó sì jẹyọ lórí àwọn orin tó wà ńbẹ̀, pàápàá jùlọ Hunters Prayer. Tèmi tí ń tòótọ́. Ẹ má tún gbàgbé Alisnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé, ẹ bá wọn dòwò pọ̀. Kò mọ síbẹ̀ yẹn nìkan, ATJ Textiles kò gbẹ́yìn, àwọn aṣọ àdìrẹ fún ìgbéga ilẹ̀ Yorùbá wọ́n ní lọ́wọ́ rẹpẹtẹ. Dfash Express Logistics, àwọn tiẹ̀ wọ́n ń ṣe tinú ilé ń bí, wọ́n tún ń ṣe tòkè òkun. Ẹ fẹ́ kó ẹrù lọ òkè òkun ni, ìrọ̀rùn náà ló tún jẹ́. Bákan náà nínú àárín orílẹ̀-èdè, láàárín ilẹ̀ wa yìí náà, ìrọ̀rùn ló bá dé. Tèmi tí tòótọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ máa share fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Welcome to the epitome of luxury living, nested in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Eastlight Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate I got to know about this place through a friend of mine who happened to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity.
Thank you. Really appreciate you. Thank you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Hello everybody, I welcome you to the allocation activities of today at Isnad Phase 1.
And I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make. Because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Snack Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is now, it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Snack Homes and Property. So like I said earlier on, we have some that are already sold out, and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.